Koiki Media bring the world closer to your doorstep. Doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ ohun tí à ń ṣe lọ́wọ́ ní ọjọ́ ìní.
Ẹ má bínú sẹ́gbọ́ ṣẹ́ẹ̀bù. Kálẹ̀ tí mo wọ́n sún mi màá sí ní kí n máa bọ̀ nígbà lájẹ̀.
Koiki Media bringing the world closer to your doorstep. Àwọn ọba ilẹ̀ káàrọ̀ òjíire, àwọn ni ẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí tí wọ́n wà pẹ̀lú Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Tó wọ́n bẹ́ẹ̀ ti tún kù bẹ́ẹ̀. Wọ́n kù bẹ́ẹ̀, wọ́n kù bẹ́ẹ̀. Wọ́n kù bẹ́ẹ̀ ká ìgbà wọn bá
Mo fẹ́ snap, mo fẹ́ snap.
Ok, àgàgà ńkọ́? Wọ́n wà ní ìṣẹ́jú 5 lọ, ìṣẹ́jú 5. 5 minutes, àgàgà. Ẹ dákun, nígbà tí àgàgà bá ń ṣeré lọ́wọ́, ẹ̀dá àfojúbà kù yìí. Ẹ dákun, àgàgà on stage. Márùn-ún, wọ́n yóò kó kó.
Ẹ fi bẹ̀rẹ̀ lẹ̀ sọ́nkú, ẹ fi bẹ̀rẹ̀ lẹ̀, ẹ lọ sọ́hùn yẹn. Yorùbá ká nìyẹn, Yorùbá ni mo sọ. No. Kí ló dé, kí ló dé?
Ìkọ̀wé ọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí mo ṣe wí. Kẹ́lẹ́kẹ́lẹ́ ọkọ̀ gbogbo. Àtìlẹ́ ọkọ̀ ọjà. Olóyè ìdílé ọkọ̀ ọjà. Ọlọ́run yìí bàbá.
Kẹ́ lò ẹ kàn lè máa tàn bíbá yìí tẹ́ máa fi tàn rèé. Kò sí bátìrì mọ́.
MC. MC.
Ẹ bá mi ṣe wá fi sẹ́yìn náà. Òun náà mo ṣe fún mo lè fi ṣe é lè tí mo lè ṣe
Ká ní pé ńgbà tá a ti dé yẹn lẹ́nu ọ̀nà màá gbà lọ́wọ́ ẹ̀yin náà wò náà pé mi. Ṣé ẹ̀ lè ṣe wá
Mo gbọ́
ẹ wá lè dùn mọ́.
Ṣé màá mú
Ẹ bá ti sọ fún mi tẹ́lẹ̀ ẹ fẹ́ yàn mí jẹ nìyẹn náà mo lè má gbà kankan lọ́wọ́ ìjọ mi nìkan ìyẹn ò ní pé kò sí láyé.
Ẹ má bàbá yìí sà.
Wọ́n yẹ wà lọ́gbọ́n báyìí dúró lẹ́yìn àwọn tó sanwó yẹn, lẹ́yìn àwọn security.
Mùsùlùmí ẹ má
Ẹ má block ẹ jẹ́ fún wa lẹ́sà.
Ẹ má ṣe
Bàbá yìí ni ẹ bá sọ̀rọ̀ ṣe kí lọ sọ. Ẹ súnmọ́ wọn yẹn.
Mọ́tò yẹn lówó lọ́wọ́ lọ́wọ́ ìtọ̀.
Mo kí gbogbo wa pátápátá. Ẹ wò ó, inú ìdùnnú ló ṣubú láyọ̀ ní gbogbo ẹ ṣe ṣe rìtìrìtì báyìí wípé àtúrí bàbá wa Májàsọ́lá aríláyé aríláyé arí pẹ̀lú ara líle kì í ṣe nínú àìsàn òun ní mo mọ̀ pé gbogbo wa ń dùn sí. Ní báyìí mo fẹ́ pe bàbá wa Shehu Jabalakut wọ́n wá fún wa ní àdúrà ní ìlànà Islam. Lẹ́yìn yẹn máa pe àwọn màmá wa wọ́n wá fún wa ní àdúrà ní ìlànà ìṣẹ̀ṣe. Àwọn bàbá wa wọ́n ti fún wa ládùúrà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó wọ́n bá ti fún wa ní àdúrà yẹn tán, a máa wá pe àwọn bàbá wa.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. أبت نفسي تذوب فما تيالي. أبت نفسي تذوب فما تيالي. إذا ما زل عباد للجلال، إذا ما زل عباد لذي الجلال. واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا، ورفعناه مكانا عليا. أنعم الله عليكم كل إنعام.
أعوذ بالله. الحمد لله الذي أهدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. والصلاة والسلام على سيدنا وحبيبنا ورسولنا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه جميع الأنبياء والمرسلين وبعد. Dá ọpẹ́ fún Ọlọ́run. Ẹ dákun ní ti torí Ọlọ́run mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ kí á dákẹ́ ariwo díẹ̀ fọlọ́run. Ìjókòó gbogbo wa ní bíbá yìí, ìdùnnú ló já sí. Gbogbo wa la gbọ́dọ̀ kíra wa kú oríire. Nítorí pé oríire ńláńlá ni. Ọjọ́ tí gbogbo ẹ̀ dàrú, gbogbo wa náà la mú mi lójú. Ọlọ́run tó sì padà dá ìdùnnú padà fún wa, a gbọ́dọ̀ wá ṣàìmoore sí i.
وآتاكم.
Níjọ́ tí gbogbo ẹ̀ dàrú tí àrá sánsán mà tọ́lọ̀ ń milẹ̀ tìtìtì mọ́ wa lára. Kò sẹ́ni tó mi ọ̀bọ lójú rẹ̀ níbí báyìí. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ fáwọn míì, kò dá ìdùnnú padà fún wọn mọ́.
وآتاكم.
Bí ìbànújẹ́ ṣe jálù wọ́n léèbù míì, ó jálù wọ́n náà ní Ọlọ́run ọ̀dá dùnnú padà fún wọn.
وآتاكم من كل ما سألتموه.
Tó bá ṣe pé lóòótọ́ ìfẹ́ tọkàntọkàn tọlọ́run la ní sí ọmọ Adéyẹmọ, ẹjẹ́ pé orúkọ Ọlọ́run tóbi.
وآتاكم من كل ما سألتموه.
Tó bá ṣe pé lóòótọ́ ìfẹ́ tọlọ́run ló níṣẹ́ ń tá a wá bá ń bì lónìí, fọwọ́ méjèèjì rẹ bí Ọlọ́run tóbi. Bá ń pariwo orúkọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí jọ̀nà. Ẹ pariwo orúkọ Ọlọ́run kínú họ́ọ̀lù yìí ó mì. Ẹ wí bọ́lọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ pariwo lẹ́ẹ̀kan sí i. Dákun bá ń bí Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i.
وآتاكم من كل ما سألتموه.
Nígbà tí a wá wò ó láìmọye ọdún díẹ̀ sẹ́yìn, gbogbo wa là ń wò pé sọ́lọ́ wọn dá dùn padà. Sọ́lọ́ wọn dá dùn padà. Sọ́lọ́ wọn dá dùn padà. Ọlọ́run wá dá dùn yìí padà bí ọ̀dà padà. Ẹ dá mi dàmá. Mo fẹ́ kí gbogbo wọn fẹnu sọ Ọlọ́run dá ìdùnnú padà fún wa bí ọ̀dà padà.
وآتاكم
Ta ni ìdùnnú náà? Ẹ wí dáadáa. Ẹ wí tó, ẹ wí tó. Oúnjẹ tẹ̀jẹ̀ náà lọ ha yín lọ́rùn báyìí, ẹ wí.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run ní wọ́n ṣáájú ẹ̀dá.
Bí mo bá sọ oore fún yín tí mo fẹ́ náà ní kẹ́ ẹ dúpẹ́.
من كل ما سألتموه.
Ọlọ́run wá ní gbogbo ń tẹ́ ẹ béèrè lọ́wọ́ èmi Ọlọ́run ọba, gbogbo ń tẹ́ ẹ béèrè ni mo padà wá dá yín lóhùn lórí ẹ̀.
وآتاكم من كل ما سألتموه.
Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé kálukú wá ń ṣàdúrà, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ni ó rí bẹ́ẹ̀, Ọlọ́run ni ó wọlé, Ọlọ́run ni ó tú. Ọlọ́run wá wo ẹ̀bẹ̀ wa. Ọlọ́run ló wo bẹ́ẹ̀ kan bá lágbára kan ní rọ́rọ́ bá. Torí pé ńjọ́ tí wàhálà yìí ń bọ̀, bá lágbára kan bá wà ńjọ́ náà yóò sọ pé kinní yìí ń bọ̀, gbogbo wa láàmú ó bá wa lójijì.
من كل ما سألتموه.
Nígbà tó lọ́wọ́ ó sì dádùnú padà náà, kò sọ fẹ́ni kẹ̀kẹ́. Bákan náà, Ọlọ́run ò fẹ́ nǹkan kan lọ́wọ́ wa lórí ìjókòó yìí tó ju ọpẹ́ lọ. Nítorí bí Ọlọ́run ní tẹ̀yìn náà máa ń fi búra, bọ́rọ̀ bá ka yín láa pé wà nígbà ọ̀rọ̀ ka yín láa bẹ́ẹ̀ máa mi ọwọ́ báyìí. Ọlọ́run lèmi náà fi búra fún yín pé ń bá dúpẹ́ àṣàlékún oore rẹ̀.
كن شاكرا لله إذا كنت حرا.
Bàbá wa jó ní làákà yìí dáadáa, tá a bá rorí, tá a bá jọ́ ọmọlúwàbí, tó bá ṣe pé lóòótọ́ Ọlọ́run lọ́sẹ̀ dá wọ́n yẹ ká lè gbẹ́nu òkèlú ti sàlẹ̀ ká dúpẹ́.
وكن شاكرا لله.
Adúpẹ́ níjọ́ tí ogun wọlé.
وكن شاكرا لله.
Adúpẹ́ níjọ́ tí ogun wọlé.
وكن شاكرا لله.
Adúpẹ́ pé ogun tó wọlé kò mẹ́ni ẹ kò mú ẹ̀mí ẹni rẹ lọ.
وكن شاكرا لله.
Adúpẹ́ fọlọ́run ọba tó mú àdéhùn náà wọlé wá bá wa.
وكن شاكرا لله.
Ó ṣe wá mú wọlé tó náà, olóòótọ́ ọ̀rọ̀ ò ní kú sípò kàlẹ́. Ó dá mi lójú pé olóòótọ́ ọ̀rọ̀ kan kò ní kú sípò kà. Wàhálà yìí wá ṣẹlẹ̀ náà. Ọlọ́run wá ní tó wọ́n là yín bẹ̀. Ló fi dáa kó ṣe pé gbogbo ẹ̀ bá fẹ́ ṣe nǹkan láyé àfi kó ṣe nítorí Ọlọ́run ọgbọ́n tó wí.
وكن شاكرا لله إذا كنت حرا.
Ọmọ wa ṣe pé ọmọlúwàbí ni ó yẹ kó lè gbẹ́nu òkèlú ti sàlẹ̀ mọ́ pariwo bí Ọlọ́run ó ṣe é.
وكن شاكرا لله.
Ọba tí ó pa olóyè Ìgbòho fún wa.
وكن شاكرا لله.
Ọba tí ó pa ọmọ rẹ̀ fún wa.
وكن شاكرا لله.
Ọba tí ó pa àwọn ìyàwó rẹ̀ fún wa.
وكن شاكرا لله.
Ọba tí ó pa gbogbo dúkìá rẹ̀ run.
وكن شاكرا لله.
Ó kú ní Nàìjíríà, ó tún bọ́ sókè òkun, ó tún dẹni yìí ń bẹ̀.
وكن شاكرا لله.
Allah.
وكن شاكرا لله إذا كنت حرا.
Masha Allah.
إن الحر في الدنيا قليل.
Nítorí pé ọmọlúwàbí tí ó ronú oore tọ́lọ́run ṣe fún wa yìí díẹ̀ ni o.
وإن الحر في الدنيا قليل.
Díẹ̀ ni o. Mo wá fi àsìkò yìí mo fi bí Ọlọ́run fún gbogbo àwa tá a wá lọ́tùn lósì nítorí ìfẹ́. Amúlékalẹ̀ ìṣẹ́bí, afúnni níyàwó ìsànà, ìran afúnni lówó kan kì í sọ̀rẹ́.
Ìsọ̀nà. Ìsọ̀rẹ́.
Ẹni tí bá ń fẹ́ èèyàn lọ́rẹ́ èèyàn.
Lọ́rẹ́ wa.
A mọ̀ pé ìfẹ́, torí ìfẹ́ la fi wá, á wà á tún gbéra padà nígbà tí ó bá dọwọ́ rọ̀. Gbogbo wọn máa padà sí bùbá bí tá a ti wá. Ọlọ́dún yẹn gúnlẹ̀ láyọ̀.
Àmín.
Ẹ sàmí ni.
Wọ́n tẹ ọlọ́ni wọ́n sàmì sá.
Ẹ ṣe àmì dáadáa.
Àmín.
Olóyè náà tí a wá bá ṣàjọyọ̀ ti màmá wọn pé tó.
Ẹ̀dá máa lọ wọn lẹ́tà.
Màmá wọn kúrò láyé, àdúgbò fọlọ́n tọ́lọ́n kò jẹ́ kí ẹni ẹ̀yìn ó ṣáájú.
Àmín.
Ilé màmá náà ọlọ́mọdé ó dàrú.
Àmín.
Olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ jẹ́ kí n rí wọn lọ́kàn.
Wọ́n ní ẹ̀yà lọ́wọ́.
Mo fi ànábì sẹ́yìn, mo fi bẹ Ọlọ́run fún wa.
Ìgbó
Ẹ jẹ́ kí n rí wọn lọ́kàn.
ní ìwòye àjẹ́.
Ní sùúrù. Aláàjì náà ni bàbá wa ti sọ pé wọ́n lọ mọ́tà wọ́n sì débẹ̀ náà.
Insha Allah.
Sí Sunday Igboho, ẹ bá mi nàka sí wọn.
Àti àwọn àtìyàwó wọn, ẹ rí pé tìdùnnú tìdùnnú ni wọ́n fi jókòó. Ẹni tọ́lọ́run ọba fi lọ́kàn balẹ̀ kò ní jókòó bí wọ́n ti jókòó yìí.
Masha Allah.
Ẹni tọ́lọ́run ọba sí lẹ́yìn rẹ̀ kò ní jókòó bí wọ́n ti jókòó yìí. Ogun ti tá, àlàáfíà wọlé.
Alhamdulillah.
Aburú ò sì ní tẹ̀lé wọn.
Àmín.
Ẹ wá nàka fún wọn, ẹ nàka yìí sí wọn.
Tọ́.
Gbogbo owó tó o bá ní kàtíkà rẹ ò gbé bá mi nà sí wọn. Àwọn àṣẹ iná àti iná ẹlẹ́rìí lápapọ̀.
Tọ́.
Ìwọ tó o bá mọ iná àti iná ìsámọ̀ rẹ́rìn-ín. Ẹ̀rín tí ayọ̀ ti dùnnú. Ọlọ́run o, bó bá ṣe bí ọ̀tún ló tún kù sí, Ọlọ́run mọ́sà parẹ́.
Àmín.
Bó bá ń bọ̀ lówó òkè, Ọlọ́run mọ́sà di ọ parẹ́ síbẹ̀.
Àmín.
Gbogbo títún jẹ́ ìran àbànújẹ́ nù gbèsè ayé yín àti taya àti tìyàwó àtọmọ, ọlọ́mọdé owó nítorí mọ́.
Àmín.
Káwá nàka sí wọn. Ọlọ́run o, ìdùnnú àárọ̀ àti talẹ́ àti gbogbo tó ti lọ, Ọlọ́run mọ́sà dá padà ní ìlọ́po ní ìlọ́po.
Àmín.
Ọba tó dá ti ànábì Áyúbà padà, Ọlọ́run mọ́sà dá ìdùnnú padà sọ́dẹ̀ yìí. Èyí tó ti wá dá padà, ọlọ́mọdé ó bàjẹ́.
Àmín.
Àwọn àṣẹ iná àti iná ẹlẹ́rìí lápapọ̀, tó ọba ti mọ̀ á sámà rẹ́rìn. Bọ́ ọba ti wá ṣe bá ti ní o ṣe yìí, ó di dandan kí ìdùnnú náà yálé tiẹ̀ náà. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthara. Fasalli li rabbika wanhar. Inna shani'aka
huwa al-abtar.
Wala hawla
wala quwwata illa bil-aliyyil azim.
Ẹ jẹ́ àfi ọwọ́ ìbọ́jú lẹ́ẹ̀kan náà. Káwá wí gbólóhùn wípé fúnra rẹ̀ ni ó dì sí lóògùn Ọlọ́run.
Lógo Ọlọ́run.
Wàláì, nǹkan ṣe ìdánwò tó ṣẹlẹ̀ yìí, àfimọ́ olódodo, a sì fi mú oró èèyàn. Olóyè ti dá onírọ́mọ̀nú àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, ó sì dó lódodo mà.
Subhanallah.
Nígbà tí ò sí lé amẹ́ńtókù, ojú ńlá gbogbo àwọn aṣáájú dé lórí àwọn ànábì Ọlọ́run, irú tó ṣẹlẹ̀ yìí Ọlọ́run fi ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ni wò ní dá ìwò kẹ́ bí nǹkan ti mú dáwọ̀ wá, ò ní mẹ́ni ó fẹ́ràn rẹ̀. Ò ní mẹ́ni ó fẹ́ràn rẹ̀ lẹ́lẹ́. Bó ní jẹ́ ní mú dáwọ̀ wá, bí nǹkan ti mú dáwọ̀ wá lóòtú mẹ́ni ó fẹ́ràn rẹ̀. Wàá mú olódodo, wàá sì mú onírú èèyàn. Bó ti wá wà yìí, bẹ́ẹ̀ ti padà dé ìyọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́dún wọn kò sì dùn mẹ́lòmíì. Ẹ ti wá dé, Ọlọ́run sì ti dé sọ́dọ̀ yín padà. Ọlọ́run wulẹ̀ kúrò lọ́dọ̀ yín dọ́kan. Bọ́ ọ bá pè wọ́n lóru, bọ́ ọ bá pè wọ́n lọ́sàn-án, bọ́ ọ dọ́dọ̀ wọn, gbólóhùn Ọlọ́run ò kúrò lẹ́nu wọn ní ìṣẹ́jú kan. Ẹlòmíì ti ṣìnà, ẹlòmíì ti dìdàkudà, ẹlòmíì kan lálàá lásán ó sì dìdàkudà látàrí. Ṣùgbọ́n mi tọrọ dé dúró yìí, ẹ̀ṣẹ́ ni ẹ̀ka wọlé àbìdá.
إنا أعطيناك الكوثر.
Ọlọ́run ni mo ti dá ìdùnnú padà sílé rẹ.
فصل لربك.
Ìgbókùn ni pé máa dúpẹ́ fún Ọlọ́run.
إن شانئك
Ẹni ọba tó wá gbèrò tí ọ̀dà sí yín. Iná ṣáà ni ẹ̀ka wọlé àbítẹ́.
إن شانئك هو الأبتر.
Bá a bá tún wá rọ́mọ tí wọ́n bí kọ̀rọ̀ kan tí tún wá ń gbèrò aburú kan sí olóyè Sunday Igboho látòní lọ, yóò parẹ́ ni o. Ẹ̀sìn amínà yóò parẹ́ ni o. Bá a bá rẹ́ni tó tún dúró kọ̀rọ̀ kan tí tún sọ̀rọ̀ olóyè Sunday Igboho láì dá tí ó sì rí bẹ́ẹ̀, Ọlọ́run parẹ́ o. Ẹ sàmì dáadáa ni. Ẹni tí ọba ti sàmì ẹwẹ́nu rẹ̀ àwọn nìyẹn. Ẹ ṣe ámínà. Ẹ ṣe ámínà. Ẹ ṣe ámínà. Ẹni tó bá tún wà ń kọ̀rọ̀ ń bì kan tí tún wá ń pè tí ọ̀dà lẹ̀ lọ́kùnrin ara rẹ̀ tó.
ورد الله الذين كفروا بغيظهم.
Ọlọ́ni wà nábì tí bá mi ẹrú mi kan wò tí mo mi wò, àwọn èèyàn wà á máa rò pé mo padà lẹ́yìn rẹ̀. Ọlọ́ni mi mú mi wò. Ebe mi ni mo lẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ bá dọ́dọ̀ olóyè alóhùn fọba tó lẹ̀mí ìwọ̀n búra. Ṣé wọ́n lọ wá lẹ̀mí? Wọ́n kọ́ lọ lẹ̀mí ẹ̀. Ọlọ́ni ti bá dé ẹ̀dá kan wò, gbogbo ara yóò wá máa wò bá Ọlọ́run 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 èmi náà mo mú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èmi náà ni mo sì fi í lẹ̀.
Àwọn èèyàn sọ oríṣiríṣi, ṣùgbọ́n lónìí nǹkan. Ẹ̀ dáhùn ní jàmbá ẹ̀.
وكفى الله المؤمنين القتال.
Ọlọ́run ní kí wọ́n wí tó wù wá, ntọ́lọ́run ọba ó ṣe yóò ṣe. Dáwà náà lọ dúró tì, kò sí kankan bí kankan àfọlọ́hún. Bẹ́ẹ̀ ni a bá kú láyé ọ̀dọ́ Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ ní ọ̀padà sí. Nǹkan wá kù ú sí i, àwọn àtẹ̀wọ̀ àdúrà, ṣùgbọ́n wákà yẹn wọ́n dà. Gbogbo wa náà láti padà wá dà fún olóyè ẹgbẹ́ fúnra rẹ̀.
Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ wa, ẹ jọ̀ọ́ jẹ́ bá wa drop ẹ̀ sí comment section. Tí ẹ bá dẹ̀ gbọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ ṣé gan ni.
Ọmọlákejì fúnra rẹ̀ yóò jì sí. Nísìnyí, àwọn àtẹwọ́ a ṣe kútúbà. Kútúbà tí a ṣe yìí, gbogbo wa pátá ní ká tẹ́wọ́. Ọlọ́run o, ọba tó la Olóyè Sunday Igboho wá la èmi náà. Ìwọ náà wí bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀ pé ọba tó la Olóyè Sunday Igboho wá lèmi náà. Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wá bí lónìí sọ̀rọ̀ kọ̀ọ̀kan tí báyìí. Ọba tó ọba nínú rẹ̀ ó kè kárí ọ. Ẹjẹ́ wá fi ọjọ́ lọ́hùn fi ọlá rẹ̀ gbà ẹni Ọlọ́run ṣe dáadáa fún ẹjẹ́ fi bẹ lọ́hùn. Kí wọ́n máa bínú fún oníṣàwù ni. Wọ́n máa yọ́nú ni yọ́nú sí tọ́lọ̀ ń bá yọ́nú sí tó ní máa rọ́nà lọ. Ẹ wá jẹ́ àtẹ́wọ́. Ẹ jẹ́ àtẹ́wọ́ Olóyè Sunday Igboho. Mo fi àná Muhammad mo fi bẹ̀ yín. Olóyè Sunday Igboho. Mo fi aṣáájú ẹ̀dá Ahmed Muhammad. Dákun, àwọn tí wọ́n ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ fún mi ní attention ṣẹ́jú díẹ̀. Ẹ jọ̀ọ́, olóyè, mo fi Ọlọ́run tó ní yín tẹ́ máa fi búra, mo fi bẹ̀ yín. Àwọn afáàní ni mo bẹ̀.
Ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ ti ń gbọ́ ohun tí wọ́n sọ? Tí ẹ bá ti ń gbọ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa drop ẹ̀ sí comment section. Tí ẹ bá dẹ̀ tí gbọ́, ẹ bá wa drop ẹ̀ sí comment section. Koiki Media bring the world closer to your doorstep.
Ọlọ́run tó ní yín wọ́n làwọn fi gbé yín dìde.
Báyìí nǹkan, ṣé ẹ ti ń gbọ́? Ṣó ti loud? Ṣó ti clear?
Ẹ dákun, ẹ jẹ́ gbé orúkọ Ọlọ́run tóbi yìí. Ní sùúrù, ẹ bá ń pariwo orúkọ Ọlọ́run tóbi bí Allahu Akbar. Bá wí gbọ́dọ̀ yẹ lẹ́ẹ̀kan sí bí Allahu Akbar. Bá wí gbọ́dọ̀ yẹ lẹ́ẹ̀kan sí bí Allahu Akbar. Ọyẹ wa tẹ́wọ́ báyìí.
Báyìí nǹkan, ṣé ẹ ti ń gbọ́? Ṣó ti ń clear báyìí? Ṣó ti ń clear?
Gbogbo bí ọba wà ní o ti tẹ̀ ní oní kankan àfọlọ́hún. Ọba tí Olóyè Sunday Igboho ń pè gbàgbọ́ dẹ́kun tọdún wọn lọ́lọ́run làwọn ń pè. Èmi ò pè kankan jọ lọ́run lọ. Mo sì gbọ́ lọ dáhùn.
الواحد.
Ọlọ́run dáhùn bá. Ọlọ́run yẹn pè mí àdìmú ní àṣẹjì lẹ́kùn wọ́n dà yín lóhùn. Ẹ̀wọ́n àtẹ́wọ́ bá jẹ́ rí. Ìdí tí mo fi ní wọn bóde ni pé àáfò
Ẹ jọ̀ọ́, báyìí nǹkan, ṣó ti clear báyìí?
Látara olóríire ni. Àìbínú àwa náà wá sóríire látara rẹ̀. Wòlíì Ọlọ́run kan ní, ọlọ́lá Ọlọ́run kan ní, olólùfẹ́ Ọlọ́run, ẹni Ọlọ́run yọ́nú sí ni, Ọlọ́run bá yọ́nú sí yẹn, irú tó ṣẹlẹ̀ yìí ti pa yẹn. Nígbà tí mo wọnú ilé náà. Mo wá forí kalẹ̀ ń pálọ̀ pèsè á tún padà.
Báyìí, ṣé ẹ ti ń gbọ́? Ṣó ti wà loud and clear báyìí?
Ṣé pé á tún padà wọlé aládìsá? Ọlọ́run mọ̀ ṣé o. Ọyọ ẹ̀jẹ̀ àdàní.
Báyìí nǹkan, ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ṣó ti clear báyìí?
Bàbá wa aláàdì àdúrà bàbá ti kọ̀ rẹ́ ni. Àwọn ìyàwó yín méjèèjì ò ní sọ́kú.
Ó dà, ẹ ṣé gan ni. Koiki Media bring the world closer to your doorstep.
Ìlú Ìgbòho ò ní bàjẹ́. Lánàá ẹnìkan pè mí pé hospital tí mo wá ṣàdéhùn tó lóye ṣàdéhùn lọ́dún tó lọ pé wọ́n kọ̀ fún yín. Olóyè ṣàdéhùn kọ́ mọ́ mùsí hospital ń bọ̀. Kí wọ́n ṣe sùúrù, hospital yẹn ṣe kí ni o. Ọ̀pọ̀ ti gbọ́ ìjọba tí mo jókòó sí ọdún tí wàá bá mi pé hospital yẹn bọ̀, hospital ń bọ̀ ẹ̀ gbà. Olóyè ṣàdéhùn kó ṣe kí ni o. Kó mọ̀ ṣe. Àníyàn náà ni Ọlọ́run jẹ́ tèmi náà dáa. Wọlá Olóyè Sunday Igboho, Ọlọ́run jẹ́ tèmi náà dáa. Bọ́ba ti wá dà ní ẹ̀ka wá dákẹ́ jẹ́jẹ́.
Jamiu wa.
Màmá wa, Ọlọ́run ó bá wa kẹ́ wọn.
Àwọn ìyàwó wọn méjèèjì kankan ò ní ṣe wọn, kò ní ṣàwọn ọmọ wọn. Ìdákọ̀ọ́lá ìdílé olóyè Sunday Igboho ní bàjẹ́. Bisimilahi Rahman Rahim. Law anzalna hadha al-Qur'ana ala jabalin lara'aytahu khashi'an mutasaddian min khashyati Allahi wa tilka al-amthalu nadribuha lin-nasi la'allahum yatafakkarun. Huwa Allahu alladhi la ilaha illa huwa عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
Àmín.
هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو المالك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله خالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. Lẹ́ẹ̀kan náà ẹ jẹ́ á sọ pé àmín. Ẹ jẹ́ á sọ pé àmín. Ẹ jẹ́ á sọ pé àmín. Ẹ wá máa sọ pé kò ní kan. Kí ni mo pè é? Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ yín ó máa dùn ní. Yóò máa dùn ní. Ọ̀rọ̀ yín ó máa dùn ní. Lójú ọ̀tá ilé, lójú ọ̀tá òde, lójú alábòsí, lójú oníyẹyẹ, lójú àrònípin, ọ̀rọ̀ yín ó máa dùn ní. Wàláyé ó máa dùn ní. Bíláyé ó máa dùn ní. Sáláyé ó máa dùn ní. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Ẹnì kásìkò ọlọ́mọdé ọ̀tọ̀ọ̀rọ̀ jẹ, ọlọ́mọdé ọ̀tọ̀ọ̀rọ̀ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Gbogbo àwọn ẹgbẹ́ sanwó àdúrà yẹn, ẹ máa sanwó àdúrà yẹn. Tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Wá sanwó àdúrà yẹn. Ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu. Àwọn èèyàn ti bọ̀, àwọn wà kó máa mú tiẹ̀ náà bọ̀. Ẹ máa lọ jókòó sáà. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé òtún láíláí. Ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò ọlọ́mọdé. Bàbá wa, ọlọ́mọdé tọrọ jẹ, ọlọ́mọdé tọrọ mu, àṣírí ètò lójoojúmọ́ àṣírí ti ń bọ̀. Lójoojúmọ́ àṣírí ti ń bọ̀. Lójoojúmọ́ àṣírí ti ń bọ̀. Lórí àtọ̀lá àṣírí ti ń bọ̀. Ọlọ́mọdé ọdún láyé.
Bàbá wo lóòtú wọn ní kẹ́ ẹ máa bọ̀.
Ẹ ṣé o. Olóòtú.
Sorry, má bínú. Sorry.
Ìgbòho. Ìgbòho. Ó dàbí ìgbà pé mo fẹ́ bi yín léèrè, ṣé òkú lẹ̀ ń ṣe ni àbẹ́ ń ṣe kánífà? Ìgbà tí mò ń bọ̀, àbẹ̀ lò tó wákàtí kan lẹ́yìn. Àráàyè wọlé. Wọ́n wá dàbí pé àà àbí kánífà ló ń ṣẹlẹ̀ ń bí mi àbí àbí tọ́lọ́dọ̀ ọ̀dọ́. Èmi kọ́lá olóòtú yín náà ní o. Ẹ̀yin yóò bá lè sàn, yóò bá lè sàn, ọwọ́ yín dà lókè. Èmi náà lẹ́pàá rèé o. Èmi náà gbé sépè rèé o. Ẹ̀rí apá mi gbà mí. Ṣùgbọ́n kò dùn mí. Ìfẹ́ tẹ́ ẹ ní sí Sunday Igboho lọ́pọ̀ jù wà láì. Ẹ bí bá sọ̀rọ̀ lórí Facebook nígbà míì, àwọn bí àgbẹ̀ ń ṣépè, àwọn bí àpè ní wọ́n bàbá burúkú yìí ó ti gbàbọ̀dẹ̀, wọ́n bàbá burúkú yìí ó ti lásán, àtọ̀gbọ́. Mo fi ọba tó ní mí búra, ẹni tẹ́ ń gbìjà rẹ̀ yìí. Jojúmọ́ ní mo wọ́n ránṣẹ́ sí mi bọ̀bọ̀ bọ̀bọ̀ máa bọ̀. Ẹni tẹ́ ń gbìjà rẹ̀ yìí, lẹ́yìn forí lọ́lẹ̀ nítorí rẹ̀. Ẹni ta ní máa ń pè mí pé wọ́n á lọ gbowó. Ẹ̀mélòó ó kéré pé ẹ̀mélòó ló ti mú mi lọ bá. Mo fi ọba tó ní mí búra. Wà láìsàláì. Olóyè ń bá ìjọkọ̀ ń bẹ̀ o. Ẹbí lè pé ṣé máa fowó oúnjẹ ránṣẹ́ sí mi àbí èmi ránṣẹ́. Olóyè, tí mo bá parọ́ gbogbo dọ́là ń ṣe fún mi kọ́lọ̀ ń jọ parẹ́ lójú mi. Ṣùgbọ́n ìgbésẹ̀ ní sí Sunday Igboho ló tó bẹ́ẹ̀. Àwọn nífẹ̀ẹ́ Sunday Igboho ẹ̀jẹ̀ wa ní. Mo kí Ọlọ́run búra 1,400,000. Ó ní mo fi chẹ́ǹgì tíkẹ́ẹ̀tì mi láti Malaysia wá bí. Torí bàbá náà sọ pé ìjọ ìyá yìí tí wọ́n bá sòkú ìyá ìwọ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Níjọ́ mo ti ń tíráfù nílé ayé mi mi ò lọ́jọ́ márùn-ún rí. Eléyìí lọ lákọ̀ọ́kọ́ tí mo lo ọjọ́ márùn-ún Malaysia, mo sì fi bí over 3 million ra tíkẹ́ẹ̀tì. Kí ló fà á? Kí ló fà á tí mo fi ṣe bẹ́ẹ̀? Ìyá yìí bá mi sọ̀rọ̀. Wàláì tàláì sọ́mọ́bì láì. Ìyá yìí bá mi sọ̀rọ̀. Ah! Àlùmọ̀rúfù. Ẹni bá wà lọ́lẹ̀ rẹ̀ l'Amẹ́ríkà yìí. Àlùmọ̀rúfù rè kẹ́ẹ̀gbọ́n a ojú pé ojú pẹ̀lú o. Sáré kò yí ẹ̀yìn ṣùgbọ́n wàhálà mi ò bínú torí wípé ẹgbẹ́ nífẹ̀ẹ́ sí òun ní Sunday Igboho. Ọlọ́run sọ̀rọ̀ yín dayọ̀. Bọ́ọ̀lù ṣe dáa tó ọ̀rọ̀ wa dàbí bẹ́ẹ̀ lọ. Ìgbòho
Òòṣà.
Ẹ gbọ́ bí babaláwo kan ṣe dáfà ni. Ẹni tá a torí ẹ̀dá ọ̀sùn táwa òwò máa pe kábíyèsí kan sí. Ọba tó pọ́pùlà ni tó gbọ́ fàájì. Ah! Dr. Sanusi ẹ máa wọlé. Dr. Sanusi ẹ máa wọlé. Ta ló lóun máa wọlé?
Ọlọ́run mọ̀ òun rẹ̀. Ẹ jẹ́ ká pé Dr. Túndé Ọ̀gbìnní. Dr. Túndé Ọ̀gbìnní bí wọ́n ṣe sọ fún mi. Kábíyèsí ọba tí wọ́n ní kí n pè. Kábíyèsí ọba tí wọ́n ní kí n pèrè o. His Royal Highness. Yeah. Kábíyèsí ọba Bàrígà o. Ọba ní Bàrígà máa wọ ẹ ní sùúrù. Gbogbo òwe tí bẹ lọ́wọ́ mi ní pè láì dirin ọwọ́ inú ẹ̀ máa tẹ́jú mi mọ́lẹ̀. Torí Ìgbòho ni o máa yí mú sí báyìí. Pé ọmọ mi lẹ́gbọ́n bá mi ní àdúrà rẹ̀. Wà láì tàbí àìsùn mi láì. Ìtọ́jà wà mílíọ̀nù wà láì ó kù bí ọ̀sẹ̀ 3 tí ìyá òkú ìyá bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ẹni tó wá bá mi sọ̀rọ̀ sí i, ó ní mo ti fi nǹkan kan ránṣẹ́ sí ìyàwó rẹ̀ o. Gbogbo nǹkan tẹnu oúnjẹ, iṣu àtẹlùbọ́. Ìyá òkè mọ́ wá sí ibi òkú ẹ̀ wà láìláì bí wọ́n bá dè mọ́lẹ̀ wọ́n dà. Ìdí nìyẹn, mo ní àwọn ọ̀rẹ́ fẹ́ǹsì mọ́ ọ̀rẹ́ agbádá mi nílẹ̀. Wọn ò gbọ́dọ̀ tó kú ìyá yìí lẹ́yìn mi. Ẹ̀yin kábíyèsí ọba ńlá látẹ̀ wá ń jókòó, ó kí yí o. His Royal Highness Ọba Adébáyọ̀ Adéǹlé Ọwá Àjẹrò níjòrò Èkìtì, ẹ káàbọ̀. Bàbá Johnson Ọlọ́nsọ Adéyè di Akíyegúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì. Dr. Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, ọba orílẹ̀ Ìkẹta, àwọn èèyàn dúró tán yányán. Níbo lọ́wọ́? Níbo kábíyèsí wà? Àwọn ọba tó dúró tán yányán nìyẹn. Ọba orílẹ̀ Ìkẹta. Késárì Àdá Adákùnrin, wọ́n ní kí n kí yín o. Ọba orílẹ̀ Ìkẹta, wọ́n ní kí n kí yín dáadáa. Yes, wọ́n ní kí n pé Dr. Ọba Ahmed kò sí wàhálà o. Àwọn èèyàn gángan rí wọn ká máa bọ̀ ń bí mi, ká máa bọ̀ ń bí mi. Yes now. Yes now. Ọba Ahmed Ọjọ́ra ọlọ́jọ́ra àtọ̀jọ́ra, ẹ̀ka àbọ̀. Ọba Ògúntànà Akínwándé Ojúkòyí Ọ̀fìnkòyí Èkìtì, ẹ̀ka àbọ̀. His Royal Majesty Ọba Kọ́ládé Ọládipúpọ̀ James Olúwadámiláre Olúkòtì ọ̀fìnkòtì, ẹ̀ka àbọ̀ sórí ètò yìí. Èrò tó wà ń tajú tinú ilé lọ. His Royal Majesty Jagunmọ́lú ìlú Ṣómólú Bàrígà, Ọba Gbọ́láhàn Àkànbí, ẹ̀ka àbọ̀. Kábíyèsí, ẹ jẹ́ kábíyèsí lẹ́ẹ̀kan sí. Yes, wọ́n ní kí n fi tọ̀wọ̀tọ̀wọ̀ bí ọba Túndé Ọ̀gíní o. His Royal Majesty Ọba Ọlátúndé Ọ̀gíní JP. Ọ̀pá ògo ọ̀fọ̀dógbó Òdógbó Ìjẹ̀ṣà. Bàbá ẹ̀rọ ògbólẹ̀. His Royal Majesty bàbá wa kábíyèsí Olúbàrígà àti Bàrígà. Ẹ káàbọ̀. Ìgbòho, ẹ ṣe kábíyèsí. Kábíyèsí ìlú ẹ̀bùn rẹ ti tẹ káàkiri kí kọ́ yanran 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 yìí. Àwọn èèyàn ní wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ṣẹ́jú kan.
Òòṣà! Òòṣà!
Nínú Ọ̀rẹ́ ni wọ́n. Adé Bígì là ń pè. Òòṣà lòun náà jẹ́. Nǹkan tí àfikún tiẹ̀ ní wọ́n máa ń pè gbowó òòṣà, wọ́n máa pè sọ́run
Koiki Media bringing the world.
Òòṣà ẹni irúnmọlẹ̀ tó ń jẹ́ fún àgbo. A máa ń fi kún tiẹ̀ bẹ́ẹ̀. Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Àdàfún yìí á dùn. Ọ̀rọ̀ yìí kékeré ni èmi kì í ṣe ẹjọ́ ọ̀rọ̀ àìròyìn rẹpẹtẹ. Ṣe rí ẹni tá a bá súnmọ́, ẹni tá a bá súnmọ́, ká súnmọ́ àwọn tó bá súnmọ́ ká lè gbọ́ nípa ẹ̀. Ó dá ká máa gbọ́ nípa èèyàn kan ká kàn máa kọ̀ndẹ́mù ẹ̀ nígbà téèyàn ò súnmọ́ tó mọ̀. Kémi tó súnmọ́ Ìgbòho, ihun tí mò ń gbọ́ nípa ẹ̀, nǹkan tó lè mìyàn lọ́kàn ni bí kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀. Lọ́jọ́ náà mo wá Ìbàdàn, mo wá rí i torí tiẹ̀ gan mo ṣe wá Ìbàdàn. Kí n tó dọ̀dọ̀ ẹ̀, mo ti gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí mo wá délé ẹ̀, hòtẹ́ẹ̀lì.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ ohun tí wọ́n ń sọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa drop ẹ̀ sí comment section. Tí ẹ bá dẹ̀ gbọ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ ṣé gan ni.
Wá rí pé ṣé gbogbo kìíní náà ni. Ìgbòho, gbogbo Ìgbòho tí mò ń gbọ́ pé tí n bá máa rí àti tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ láti gorí ṣíà. Ẹni tí wà báyìí náà ni.
Ní báyìí nǹkan ìjẹ́ tí ń gbọ́ ṣó ti clear?
Nígbà tí mo jókòó, Ọlọ́run ọmọ tó ń ṣe púpọ̀ láti fi irú ẹni tó jẹ́ hàn mí. Ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn ni mo mí ìdí ẹ̀ o, torí mo fẹ́ mọ tó mọ̀ mo fẹ́ rí. Nígbà tí mo mí ìdí ẹ̀ tí mo sọ yìí, àti ìjókòó 30 minutes, àwọn ìṣòro bíi méjì mẹ́ta tó wọlé nílùú Ìbàdàn yìí. Kọmíṣánná dẹ̀ wá bá ń lé gbà wá Sunday, báyìí báyìí ló ṣẹlẹ̀ níbi báyìí báyìí nísìnyí, bíbí omi wọn fi múlẹ̀ ẹ, àwọn ọlọ́pàá tó bá lọ gba gbogbo wọn wọn.
Ní báyìí nǹkan ìjẹ́ tí ń gbọ́ ṣó ti clear?
Mo rí pé májà sọ lábẹ́ ó ní fún kọmíṣánná máa wọlé àdébẹ̀ sí i, ó lè gbé mọ́tò síta, ó mọ ọmọ kan dání, ẹni ló lọ jagun rèé, ọmọ kan ló mú dání. Ṣé ẹ̀yin lọ jagun báyìí? Ó ní kí n jọ kí n dúró dè òun, ó ní kí n jọ kí n fún mi ìṣẹ́jú mélòó kan wọn adé nísìn. Ló lọ bá pàdé lòun kò mọ̀, kò dẹ̀ dìde wọlé lọ tó nǹkan kan mọ́ra pé olójú ogun yá. Níbi tí wọ́n ti wá bá sọ̀rọ̀ yìí, ó lọ bá àwọn mọ́tò wọn kan ṣo ló mọ́ dání. Nígbà tó máa dé, gbogbo àwọn tí wọ́n ti fi sígbèkùn, ó tún wọn lẹ̀, kó wọn dé. Ó tó àwọn ọlọ́pàá dání. Àwọn tó kù ló jáde tó pé wọ́n dá wàhálà yẹn wọn fún wọn lọ. Wọ́n ṣòkòtò ń jẹ. Wọ́n ti bọ́ ṣòkòtò nídìí DPO. Tọ́pẹ́ ní bá ṣe iṣẹ́ yìí ló máa ń gbà ọkọ̀ wọ́n nílò gbowó à. Àkànlọ́ jagun iná ni. Kọmíṣánná yóò lówó sọ fún. Kọmíṣánná tí wọ́n bá gba ìbọn patrol lọ́wọ́ àwọn ọmọ ìṣiṣẹ́ nìkan. Tí kọmíṣánná yẹn bá sọ̀rọ̀ ojú òòṣà tó ń bọ́.
Kọmíṣánná yẹn bá sọ Ìgbòho dòòṣà tó wá ń bọ́ tó lè wọ̀. Ó gbà á lẹ́yìn yọ yẹn. Àti ìlò wákàtí kan, kọmíṣánná ó lè ń sọ pé àwọn ìlú tó ń bára wọn jà tó di ọlọ́pàá kan gbà wọ́n lẹ́yìn. Kọmíṣánná jọ kó tú wọn lẹ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ kó fi wọ́n lẹ̀, kó fi wọ́n lẹ̀. Ẹ wo bí ó ṣe balance ogun yìí jíjà. Ó sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ àwọn kó lọ báwọn èèyàn tiẹ̀ lọ. Òpin náà bí wákàtí kan sí kejì, ó ní kájọ kí tó jọ òun bọ̀. Mo fẹ́ sáré dé ọkàn ṣẹlẹ̀ mẹ́sìn, òun gbọ́dọ̀ débẹ̀. Wá síbi nílé yìí, níta máa fi ní ṣe nílé yìí. Ó dáa. Màá dúró gbogbo ìgbà tó wà wọ́n èkó dé. Ó dàbọ̀ tètè dé, máa padà sóòtẹ́ẹ̀lì. Àá àjọgòkè àwọ̀ yàrá. Mi ní fẹ́ sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú yàrá yẹn fún mi, àbí kí n sọ? Ṣe é sọ ọ́. Mo lè sọ fún yín pé mo jẹyán, mo fẹ̀fọ́ jẹ́, mo fẹ́ já kíkà sí, mo mu wáìnì.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ báyìí, ẹ jẹ́ ká mọ̀, ẹ bá wa drop ẹ̀ sí comment section. Tí ẹ bá lè gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa drop ẹ̀ sí comment section. Thank you so very much.
Jagunjagun lèmi náà.
Please, where you Koiki Media bringing the world closer to your doorstep. Please, if you hear us, please let us know. Drop it in comment section. If you don't hear us, drop it in comment section. Thank you so very much.
Ìwé ìtàn lèmi kà níléèwé. Alágbára oko àtàlágbára lé. Alágbára lé ni gbogbo èèyàn mọ̀, wọn ò mọ alágbára oko. Alágbára ni wọ́n á gbéra pé ẹnìkan tún jẹ́ alágbára oko lẹ́yìn èmi mo fẹ́ mọ̀. Wọ́n á gbọ́ ẹṣin rẹ̀, ó wá alágbára oko lọ. Nígbà tó débẹ̀, ìyàwó ẹ̀ ló bá. Bàbá ni wọ́n bá ń sùn, àwọn tó lè jí òsì nílé. Tó bá máa tó wákàtí 6, á jí. À lè tó di ẹ̀hún jẹ́ kí n jí ẹ̀ lè jí. Àá àwọn tó máa jí ọmọdé sùn. Nítorí àsìkò àádékéré. Nígbà táwọn òṣìṣẹ́ alágbára oko dé, ó ló lálejò, ẹ bá wa jí fún alágbára tó wá yìí. Wọ́n wá kó ọmọ bí odó wọlé, àwọn tó ń lù lórí lù lórí, àwọn tó ń lù léjìká lù léjìká. Wọ́n ń lù gidi, wọ́n ń làágùn. Nígbà tó máa lù bí 30 ìṣẹ́jú, ó ń ra. Èyí tá à ń wí yìí, alágbára ilé yọjú wò wọ́n. Èèyàn máa ń jí látàárọ̀ pẹ̀lú kí wọ́n báyìí, ọmọ orí odó. Ní kíyàwó ẹni kan fi lè wọ́n padà wá. Ṣé mọ̀ pé dàyìn ò ṣe dà ló sọ̀rọ̀? Nǹkan tó pe rẹ̀ kọ́ ló bá. Nígbà tí èèyàn bíi dọ́sìn kan máa jíyàn pẹ̀lú ọmọ orí odó, wọ́n wá lù ú lù ú lù tó ń wọ́n. Kó tó jí wọn ṣe díẹ̀, wọ́n wá làágùn wọn rẹ̀. Wá wò ó wá pé kí n lè mọ̀. Ohun tó mú ẹni tó bá wo ìtàn sí BBC tó gbé jáde.
Koiki Media bringing the world closer to your doorstep. Please,
àtàrà ilé mi, ìyàwó àtàwọn ọmọ mi.
Our viewers, please, please help us to donate to this account that has been right up, that has been dropped on the comment section. Please donate to it. Donate for Koiki Media. Please, nothing is more. Please help us to donate to that account that has been dropped to the comment section. Thank you so very much. Koiki Media bringing the world closer to your doorstep.
Níjọ́ tó lọ káwọn Fúlàní tó lọ́bọ̀n mú wọn lọ́wọ́, ìbọn yẹn wá di ọmọ ọgbọ̀n. Fúlàní ò lè ní kò rí nǹkan kan fi ṣe nígbà kan náà lọ́wọ́ ẹ̀. Alágbára kan tó tún wà lọ́dọ̀ wa
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó sí Àkáǹtì tí a ti fi sí comment section yìí.
ó wà lọ́dọ̀ mi sórí fíìmù wá ní òrírí òwà lọ́bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ donate sí Àkáǹtì Koiki Media abẹ̀yìn ni, kò sóhun tí ó kéré. Ọlọ́run Elédùmarè yóò máa pèsè fún yín. Òkè òkè lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè náà ni ọwọ́ yín á máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa drop láti fi support program tó ń lọ lọ́wọ́ yìí. Ẹ ṣé gan ni, ẹ bá wa support Koiki Media sí àkáǹtì tí ó wà lórí ojú screen ní comment section. Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the world closer to your doorstep.
Àwọn ọmọlẹ́yìn tí wọ́n ń ṣe ikú pa ọ̀gá wọn. Àfọ̀njá tó dẹrú Fúlàní tí wọ́n pa tán dórí ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ló dà á. Àwọn ọmọ ẹ̀ ló dà á. Nígbà tí òkè lórúkọ àfáà lọ yẹn, Álímì, nígbà tó ní kó wá gbà wọn ọmọ àwọn ọmọ ilé tí ó kọ́ sí tó. Àfọ̀njá lálàá lóru wọn ju pé àwọn màálù ẹ̀ tó ń sìn má dànù, má pààrọ̀ ẹ̀, ẹnì kan máa fi màálù tọrọ fún yẹn, má gbà á, má sí tiẹ̀ tí ò sọmọ púpọ̀ yìí. Nítorí bẹ́ẹ̀, ó gba àwọn kìíní ẹ̀ wọlé. Àwọn tó gbà wọlé lọ́mọ Fúlàní, àwọn ló ṣe pupa. Wọ́n fi gbogbo ipò agbára ẹ̀wọ̀n pátá fún àwọn ọmọ Álímì tó ń gbé. Nítorí ìyẹn, ẹ má da Sunday Igboho. Nígbà tí arúgbó tá a ṣe tuntun ẹ̀, ètùtù tá a ṣe yìí, pátí bẹ́ẹ̀ ń ṣe bí lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn tá à ń ṣe yìí, wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Etí òkun ni wọ́n lò. Wọ́n ń pe àwọn ẹgbẹ́ kan ní ẹgbẹ́ ilé agbára. Obìnrin lólórí wọn ní Badagry. Omi tó ògùn òun lólórí wọn bẹ̀. Oríṣiríṣi àwọn kálíbà èèyàn ló wà ńbẹ̀ lọ́jọ́ general, brigadier general wọ́n wà nínú ẹgbẹ́ yẹn, wọ́n pè pẹ̀lú ilé agbára. So wọ́n ń ṣe pátí irú eléyìí lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí létí òkun. Lórí òkú màmá yìí náà ni o, táwọn àtàkùn ìgbàkúra wa lọ sí Ìbàdàn. Níbo ní Sunday máa kó wa sí? Ewu èèyàn tó wà níbí, àwọn tó wà létí òkun ju báyìí. Àwọn òṣòkú kánífà ló fi ṣe tébù ṣíà rẹpẹtẹ jókòó lẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ń jẹun, wọ́n ń jẹun. Nítorí ẹ̀, ìkìlọ̀ kékeré ni. Àpè babaláwo wálé láti orígun orígun ilẹ̀ Yorùbá. Ẹ wá dáfà bí Ìgbòho ṣe máa bọ́ nù fún mi. Ìyá tá à ń sọ yìí, omi tó wù, òun ló má bá ẹ̀ wá pé bàbá ọmọ yìí àwọn èèyàn ìṣẹ̀fẹ́ lẹ́yìn ìfẹ́ kóyà. Èmi fi àràbà bí, mo pe àràbà kan, mo pe àràbà bí. Òun fún ẹ̀ náà pe àwọn àràbà kan all over Yorùbá land. Wọ́n wá dáfà yẹn bá sí i. Kí ni ìṣòro ta ní? Ègún ló ń bá Yorùbá jà. Nígbà bí agbègbè àkàlà lẹ́gbàá, ó ṣèpè fọmọ Yorùbá ni. Ògèdèǹgbé lógúngbòrò, ó ṣépè fọmọ Yorùbá ni. Ẹ máa máa dára yín ni, ẹ ní yé tanra yín jẹ ní yé. Ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Abíọ́lá wíìnì, wọ́n gbéjọba fẹ́ wọn rẹ̀ tó nìkan. Tó kàn lọ bẹ́ẹ̀ ni sọ́wọ́ ẹ̀mí mọ́ lójú Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ Ògùn State wọn náà ni wọ́n. Sòkìní yẹn ń bára wọn wí, bára wọn wí lọ bẹ́ẹ̀. Wọ́n jókòó àgbàfà aṣètùtù ẹ̀. Wọ́n ní ká rúbọ aṣètùtù ẹ̀. Dán wa lówó tó pọ̀, múṣẹ́ dání gan. Kí látòrí ẹ̀dá báyìí, Ọlọ́run bá túbọ̀ wọlé.
Ẹ bá wa ṣe kábíyèsí o.
Ọlọ́run tó.
Hello. Kábíyèsí o. Aṣojú bàbá Bánjí Akíntóyè. Aṣojú bàbá Bánjí Akíntóyè láàrin ìṣẹ́jú 2 péré. Thank you.
Mọ́gàjí Kọ́lá Olóòtú. Ẹni tó bá lówó mọ Mọ́gàjí Kọ́lá Olóòtú, ẹni yẹn ó dàbí pé ó lárùn ọ̀nà. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Bàbá Bánjí Akíntóyè, medical professor, ọmọ wọn lọ́jọ́ wo yẹn. Ẹ bá rí àwọn àgbàlagbà tí wọ́n wà ní ọmọ wọn ní Sunday Igboho. Gbogbo wa dẹ̀ ní ọmọ bàbá Akíntóyè. Bàbá tẹ̀lé kan nígbà tí wọ́n wà ní ẹ̀ka. Wọ́n ní tí Sunday Igboho ò bá wálé, àwọn òní wálé. Wọ́n ní tí wọ́n bá tú sílẹ̀, àwọn òní tú sílẹ̀. Eléyìí ẹ sọ̀rọ̀ aláàfáà o. Kì í ṣe ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. Ẹ bá gbọ́ ẹni tí orí dà, orí dá yanjú òní Sunday Igboho. Bàbá kì í sọ fún yín o. Wọ́n láwọn ò ní pẹ́ dé o. Bàbá Akíntóyè láwọn ò ní pẹ́ dé. Wọ́n ní Yorùbá Nation. Yorùbá Nation. Bàbá Akíntóyè tí wọ́n sọ pé bàbá rẹ̀ nìkẹ́ni tá a bí nínú ara, ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, tó bá níbo ni Sunday Igboho fẹ́ wọ̀, ẹni ẹ máa jẹ̀ sí wọn fún tìǹbù. Ẹ wo àwọn òní ní kí Sunday. Bàbá máa ń jẹ́ Akíntóyè ní ká sọ wípé àní pẹ́ dé ilẹ̀ òmìnira o. Wọ́n wá ní káwọ́ ẹ̀yìn o. Yorùbá Nation! Olóòtú. CPMO, Central Program Management Committee of Baba Akintoye ní Baba Akintoye gbé dìde àti Sunday Igboho pé ká wá síbi. Bishop ló wà níbí, Ẹlẹ́kùn Ọ̀ṣun nìyí, Major Alao ní Ẹlẹ́kùn Ògùn, Bishop Akọ́lé. Àjọ̀dún náà lè rí ni o. Bàbá wa ní kí n sọ fún ẹgbẹ́ kó ohun ẹ̀yìn ẹ̀ wò. Bá a ṣe wà bí àwọn kan wà bí ìtẹ́yà ni wọ́n. Wọ́n dẹ̀ máa tẹ̀sí wọn bó ti ní. Àwọn kan wà bí wọ́n jẹ́ ní orò, wọ́n jẹ́ ní eégún. Bàbá nínú àwọn dùn fáwọn gbé ìkànnì kí bàbá tó jáde láyé, mo ní ìdìbò yìí lọ sí kòó. A lọ rí màmá. Ẹ ṣé, àdúpẹ́. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Kábíyèsí, adúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè, abiyamọ tòótọ́. Tí wọ́n bá sọ̀rọ̀ nípa ọba Dábọ̀yè, ọba orílẹ̀ Kéta, Dr. Tẹ́jú Oṣó, ẹ̀ máa bọ̀. Kábíyèsí o, ọba Tẹ́jú Oṣó, ẹ máa bọ̀. Wọ́n ní ṣókí. Ẹ ṣe kábíyèsí o. Ọba Dábọ̀yè orílẹ̀ Kéta, a kí yín púpọ̀ púpọ̀. Ṣókí ṣókí ṣókí.
Ọba yìí, ọba yìí, ọmọ dúró tányányá, àtiwájú sọ́jà ni, àtiwájú ológun ni, kò síbi tí ò ti lè sọ̀rọ̀. Ọba Yorùbá ní sàdélé. Kábíyèsí.
Mo kí gbogbo wa.
Ṣé bàbá yẹn? Ẹ tó wọ white yẹn.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Mo kí àwọn bàbá mi, àwọn ládéládé, mo kí gbogbo àwọn lóyè lóyè. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Like I said, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Because Ọlọ́run nìkan ló bá wa ṣe lè. Tó bá jẹ́ ọgbọ́n tàbí ìmọ̀ tàbí òye èèyàn ni, it might not work out. But torí pé Ọlọ́run wà lórí ìtẹ́, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn wa. Torí ẹ̀ mo ṣe ní ká máa dúpẹ́ fọlọ́run lójoojúmọ́. Àdúrà mi wá ni pé ibi tá à ń lọ, Ọlọ́run á mú wa débẹ̀. Ṣẹ́rí, ó kàn lè, ó lè máa le díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tí a bá ti ṣojo, tá a ṣọ̀lẹ, Ọlọ́run á mú wa débi tá à ń lọ. Now, kábíyèsí bàbá mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n wá sọ kinní kan fún wa. Wọ́n ní àwọn ọ̀dàlẹ̀ pọ̀ nù wa. Èmi kàn máa rọ̀ wá pé ká ronú pìwàdà. Torí dídalẹ̀ kò lè gbé èèyàn débi kankan. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. So, ẹ jẹ́ ká ronú pìwàdà. Tá a bá máa jọ́ ṣàká, tá a bá dẹ̀ máa jó ṣoko. What I'm trying to say in essence is that don't sit on the fence. You want to be in, be in. And you want to be out, stay out. Torí ìkóríta tá à ń lọ sí, ìkóríta tí a ti máa mọ òpè nínú àlìkámà ni. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Kò ní bàjẹ́ fún wa o. Ìgbòho ṣà. Ìkọ́ ikọ̀ bala, ìkọ́ ìpéjọ. Ìgbòho ṣà. Ọwọ́ ò ní lọ sẹ́nu kó má padà. Kò ní séwu o. Kò ní sí ìbànújẹ́ o. Orí àṣà òkè burúkú yín nínú. Orí àdé òní burúkú yọ lóòrùn. Adífá fún Ọ̀rúnmìlà. Ọjọ́ tí bàbá ń ti sálú ọ̀run bọ̀ wá sí ìsàlú ayé. Ó ní Ọ̀rúnmìlà, ó ní tó bá délé ayé kí ló máa ṣe? Ọ̀rúnmìlà lóun á ṣe gudugudu méje, ó lóun á ṣe yàyà mẹ́fà.
Túndé Ọ̀gbìnní, ẹ máa bọ̀.
Ọ̀rúnmìlà délé ayé, Ọ̀rúnmìlà bá obìnrin ayé sùn. Ayé gbọ́, ayé bínú, ayé faraya.
Kábíyèsí ọba Túndé Ọ̀gbìnní.
Wọ́n kó ẹjọ́ Ọ̀rúnmìlà. Wọ́n kó lọ sọ́dọ̀ Ògún Àtàrẹ. Ògún Àtàrẹ ló dógún ọdún kó fi dá sẹ́jọ́ Ọ̀rúnmìlà. Gbogbo ọ̀tá tó bá bínú Ìgbòho, ó dógún ọdún lénìí, ó tó lójú ráyè o. Wọ́n tún kẹ́jọ́ Ọ̀rúnmìlà, ó dọ̀dọ̀ ọgbọ̀n ọmọ obì. Ọgbọ̀n ọmọ obì ló dọ̀gbọ̀n ọdún kóun tó ráyè Ọ̀rúnmìlà. Gbogbo ìṣẹ̀dá tá a bí nínú ọkùnrin àbá bí nínú obìnrin tó bá ń bínú Ìgbòho òòṣà, ó dọ̀gbọ̀n ọdún lénìí, ó tó rójú ráyè o.
Kábíyèsí
Wọ́n tún kó ẹjọ́ Ọ̀rúnmìlà, ó dọ̀dọ̀ ní ìlú ẹ̀bá ojú ọ̀nà. Mo múra, mo mú jẹ, òun làparò ń ké. Kódà gbogbo ìtawà bá ṣe á múra o.
Láàmú jẹ o. A ní tẹ́ṣọ àgbàmọ́lẹ̀ o. Tá a bá wá tẹ́ṣọ àgbàmọ́lẹ̀, tó rọ́mọdé ò ní rìn kórí máa ń mì, àwọn àgbà foríjì wa o. Jésù Olúwa.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o. Ah, àlàyé ọmọ ń kó ẹni tó bá gbà fún ọmọ kó jẹ. Ó dìde lórí àga, ó wá dọ̀bálẹ̀ fún kábíyèsí ọba Kéńtà. Ẹ̀yin sì rò pé Your Royal Majesty, kábíyèsí Dr. Túnjí Ọ̀gbìnní, ẹ máa bọ̀. Wọ́n ní ká kí gbogbo ẹgbẹ́ ìfẹ́ lódò tí olóyè dálẹ̀, àwọn akọni, àwọn akọni, wọ́n ní ká máa kí ní o. Ìyá àti àdúgbò tó ní ọlọ́run àti àkúyè Madam Kẹ́hìndé Àbẹ̀bí ọ̀rẹ́ káàbọ̀. Pírẹsidẹ̀ntì Ìfẹ́lódùn Ọmọọba Joseph Adédayọ̀, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin èrò láti London, láti Paris, ẹ káàbọ̀. Bọ́lóyè Túnjí Ọ̀gbìnní bá tẹ̀, Bọ́lóyè Túnjí Ọ̀gbìnní tí bá tẹ̀lé èèyàn. Èèyàn bí olóyè Sunday ọmọ Adéyẹmọ ni. Kábíyèsí ọba Túnjí Ọ̀gbìnní, ẹ máa wọlé. Ẹ kábíyèsí, mo parọ́ kan lẹ́yìn rẹ̀. Olóyè ọ̀tá ojú yóò pòlíìsì, ojú yóò pòlíìsì wàláì. Kábíyèsí o, ẹ fi kékeré joyè, ẹ bàbà lò ó. Àwọn tí wọ́n ń pe gbogbo wòlíì ayé, tí ń pe gbogbo babaláwo ayé lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ẹ ń sojú òtó bí ẹni sẹ́yìn. Níjọ́ tí àwọn gbarúmọlẹ̀ babaláwo tí wọ́n ń dáfá, máa bí í léèrè pé kí làjọ sí ẹ̀yin àti Sunday, ẹni ṣe bí Yorùbá ni. Ẹni ojú yín ní ṣe ẹni sojú gbogbo Yorùbá ni. Ẹni bójú wá ti Sunday, ojú tì wá. Ojú ọ̀wá tì wá, aláyọ̀ inú wa dùn lónìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàkà kí ṣe sùúrù fún mi. Ẹjọ́ ẹ tó bá mú ní kọ gbogbo ọ̀rọ̀ tí máa sọ ń bí orin máa fi sọ. Èké ní pẹ̀lú.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ń gbọ́ ohun tí wọ́n ń sọ, ẹ jọ̀ọ́ bá drop ẹ̀ sí comment section. Tí ẹ bá dẹ̀ gbọ́, ẹ bá drop ẹ̀ sí comment section. Ẹ ṣé gan.
Má ṣiṣẹ́ bí ẹrú. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe ó jẹ́ tiẹ̀. Ó jẹ́ tiẹ̀ gbogbo iṣẹ́ tí mo bá ṣe ayé èké. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Okay. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè láti wà bí. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò mọ̀ wípé ẹ̀gbọ́n mi náà wà bí. Nínú kéèyàn tún ṣoríire láyé, àwọn tó jẹ́ kẹ́ ẹ mọ̀ mí, Bọ̀dá Kọ́lá Olóòtú wà ń bẹ̀. Bó tiẹ̀ jẹ́ mọ́gàjí, èmi jọba, mo tún wá jùlọ lórí ìlú ẹ̀gbọ́n mi ni bàbá wa ni. Ẹ jẹ́ sọ nǹkan fún yín bẹ́ẹ̀ mọ̀. Sunday ṣẹfẹ́ kò tọ̀nà, ṣẹfẹ́ kò tọ̀nà.
Èmi ìṣẹ́ni tí wọ́n lò sọ̀rọ̀ ìṣẹ́jú kan ń sọ tinú mi tán. Báwa sọ tán, á sì mọ lọ lé, á jẹ àmú àmọ̀ lọ. Ṣùgbọ́n ń sòótọ́ ohun tí bá ti sọ wà láì àrọ̀ rọ̀ mọ́. Èmi ò mọ Sunday Ìbàdàn o. Mo mọ Sunday nígbà tí mo jẹ́ sójà. Kò sí nǹkan tó ń ṣe tí mi ò mọ̀. Kò kàn mí ni tó bá kàn mí, òun dá sí. Ṣùgbọ́n ti kàn mí, mo ti dá sí. Wọ́n ní wẹ̀rẹ̀. Wàláì.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ ohun tí kábíyèsí ń sọ? Tí ẹ bá ń gbọ́, ẹ jọ̀ọ́ bá wa drop ẹ̀ sí comment section. Tí ẹ bá gbọ́, ẹ jọ̀ọ́ bá wa drop ẹ̀ sí comment section.
Tó bá ní òun tó Ọlọ́run bá mi dáná sí i.
Ẹ ṣé gan ni.
Wọ́n bẹ́ẹ̀ kọ́wọ́ gbà lọ́kọ̀ ẹ̀kọ́ kọlà. Ọmọ sóríire, kí ló ṣe wá ìbínú ẹ̀? Èmi kẹta ìwọ yìí, wọ́n ń dojú orúkọ mi ìlú tí mo jọba sí. Ìkan sọ lọ́jọ́ rẹ̀ kí ló máa kàn mí? Kò ṣe wá kanlẹ̀ kó lémi kó lórí ẹ̀dá. Ṣé ẹni bó ṣe wà yìí? Èmi dúró tán, mo dúró pin. Ẹni Ọlọ́run bá Kẹ́mi kẹ́jọ. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wèrè mi wà bí ṣe wá wo fíìmù yìí. Àwọn kan fíìmù làwọn kan. Bàbá Sùwé wá à ń ṣe fíìmù lọ́wọ́. Ọmọ ìwọ́n ó di eyín. Àdá fún ọmọ mi. Jẹ̀bẹ́ kò tọrọ. I was trained by military intelligence. Sójà ni mí. Kò sí nǹkan fẹ́ sọ tí mi mọ kọ́kọ́ rọ̀ ẹ̀. Sunday.
Thank you so very much, as you said you dey here.
Àfẹnú ara wa lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ní sójà lè fi àlòkù sójà. Kò tí ì ṣe ọmọ yóò tún ṣe ìkankan tó kọjá òfin. Ẹni bá lọ kúrò, ikú ní ọmọ tó. Ẹjẹ dúpọ̀ ní kankan bá mi kọ́ o. Mo lórí ní fi mọ sọ̀rọ̀. Orí Ìjẹ̀ṣà mo fẹ́ kọ báyìí ṣé mo fẹ́ yà. Ọ̀nì Ọlọ́run ṣe lóore o. Hallelujah. Wọ́n lé aláìní ẹ̀fà tó ga. Ààyè òní yọ̀rí, ààyè òní yọ̀rí, méje ẹ̀sùn méje po, bẹ́ẹ̀ ni àfọ̀nà sí ọ́, wọ́n ra afọlòmíràn sí ọ́. Sunday wọ́n ní fọlòmí ṣe ẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀? Ṣé ó ti ń clear dáadáa?
Kò sí ẹ̀kọ́ ṣẹlẹ̀. Ẹ̀dá fún. Ẹ̀jẹ̀ bá kò sọ̀rọ̀. Wọ́n bá lọ àrẹ́sì èèyàn, bẹ́ẹ̀ni ló ń gbẹ̀yìn. Gbogbo owó ẹlẹ́mìí lábùjá ní Nàìjíríà nìbàdàn ń kólẹ̀ àgbàgbé. Ìwọ́n fi jẹ́ kí wọ́n bá yẹn ní. Ó ti kọjá ọmọ ogun ni àwọn òdúró tí ìgbà tí wọ́n kólẹ̀.
Ní báyìí, ṣe ti ń gbọ́ báyìí? Ṣé ó ti kúrò ní manage? Ṣe ti ń gbọ́ dáadáa?
Ẹ mọ̀ pé bọ̀dá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bọ̀dá Kọ́lá lóòtú. Ó léèyàn bíi Sunday náà ní kábíyèsí. Ìjọba tèmi ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ Sunday. Ṣé àbọ̀ lórí ọ̀rọ̀ mi? Wọ́n lọ bá bàbá dídí lọ́rọ̀ lọ mi. Bàbá ní ẹ̀kọ́ ọmọ orílẹ̀. Ọlọ́run ló kẹ́. Ó ṣe kẹ́ tọ́nà ń bá kẹ́lẹ̀ yìí ń gbógun tì.
Ẹrù ọmọ tí ní gan. Ẹ jẹ́ kí ẹ̀kọ́ náà ń kẹ́lẹ̀ ní gbógun tì. Kí ló máa ṣẹlẹ̀? Ọmọ mi, wàláì, bójú làárọ̀ pèmí, lọ́sàn-án pèmí, lálẹ́ pèmí, túnlẹ̀ túbẹ̀ tó bá ṣẹlẹ̀ á dẹ̀bẹ̀ kájọ lọ bẹ̀. Wèrè kan pè mí, Jésù, wèrè kan pè mí, ó lòun DSS, ó ní mo gbà kan, mo ní jọ torí Ọlọ́run, kí ló kan DSS àti ilẹ̀? Mo bí ó ní máa bọ̀ ẹ́ mo bá bí jù ìgbà mo lọ, wọ́n ní máa ilé yóò gbádùn, wọn ní mo síkì, wọ́n ní mo sọ lọ́rọ̀ fún kí ló kẹ́ pẹ̀lú ilẹ̀, wọ́n gbalẹ̀ dé o. Ó kù kẹta. A ti wà tipẹ́tipẹ́ o, kò sẹ́ni tó lè yà wá o. Mo ti mọ̀ nígbà tí wàá ṣe sójà, ìyọ́ sójà, Bọ̀dá Kọ́lá ló kó mi yọ nígbà mo kó sójà tí mo lọ London dé, tá a dá bísínẹ́sì lẹ̀ ní bọ̀dá ní ọmọ bí àwọn ọ̀dà tó ṣe òṣè kọjú mọ́ ogun jàgídíjàgan sójà òṣè tó kò lára rẹ̀ ó ti
Ṣé sound yẹn ti ń clear báyìí? Ṣé ti gbọ́ loud and clear?
Once again, Koiki Media bring the world closer to your doorstep.
kò lára rẹ̀ báyìí bọ̀dá àmì sójà ni. Ẹ wàá mọ nǹkan tí mo fẹ́ sọ fún yín o, ẹ̀yin èèyàn wa. Orin kan wà èyí ò láìpẹ́ ẹ̀ ṣe nǹkan fún yín. Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, orin burúkú ni. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ kúkú jọ máa jó pọ̀ ní àwa ní Sunday máa jó lọ. Olóògùn púpọ̀ lẹ́yìn ilé ọmọ mi trọ́fì yóò mọ̀ jẹ pẹpẹ súpù, yóò mọ̀ díyàwó yàwó, kò sí yẹn. Ẹni bá ready, ó ready. Ẹni bá ready, orin máa jó lọ mò ń wẹ̀ yẹn kọ́ ló wà lẹ́yìn. Ẹ̀kọ́ wọ́n tì í, he has done well. It's a pity. Ìlú yìí, yes, he has done well. Ẹ̀yin òbí ní wo bí tá a bá dà wá dé. Ẹ̀yin ọ̀ṣọ́ lè ṣe ìlú lè ṣe kankan. Ṣùgbọ́n tó bá fẹ́ kó ìjọ̀gbọ̀n nínú basket ó wà lọ́wọ́ mi. Wèrè tó bá gbé wá mi dání. Bàbá ṣe òtútù. Wọ Sunday náà tó sì nílé, wèrè kan bá pè ẹ̀rọ Sọlá Túndé Ọ̀gíní nìyẹn, mo ní èmi náà wọ́n fẹ́ ní ìṣe mọ́. Wọ́n sanwó ẹ̀mí mi ní kò wá pa mí, mo ní òṣè. Lọ 203 A Magazine Road, Jericho, Ìbàdàn, àdírẹ́sì mi tó wà ń bẹ̀. Ẹ bá ṣí géètì ilẹ̀, ọmọ tó sọ fún mi, ó ní wèrè lọ́kì ní eléyìí. Ọmọ olú fẹ́ pa mí. Ṣé bá ọgbẹ́ mọ̀ dání? Ṣé bá mi náà ní tèmi? Kájọ mi tó ní láṣẹ. Wèrè la fi ń wo wèrè. Ẹrù wà lẹ̀, òru tú rárá. Wòmí tó wá bá wa wọ́n lọ bá wọn. Àti dé. Sọ̀rọ̀ fẹ́ fún ọ̀dọ́ àti dé. Àlọ́ kọlọ̀kùn. Wọ́n ti dé. Kí ni ẹni mo ṣe? Ẹjọ́ kọ̀wé. Ẹjọ́ kọ̀ statement. Èmi wọ pléènì mi wọ local plane. Màá wọ mọ́tò. Jáde bá wọn dẹ́gbọ̀n wọn. Wọ́n jẹ́ wá wa ká tó lọ. Gbogbo àwọn tó jẹ́ òbí gbogbo wọn ló ń mú.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí o.
Wọ́n lè pa gbogbo má gbogbo mi lẹ́nu náà. Ọba àlùlé mi. Ẹ máa gbọ́, ẹ jẹ́ sùúrù. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, gbogbo lọ́nà ẹ gbúdọ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ pé kémi gbé fóònù lẹ̀.
Kò bá jíjà ikọ̀.
Àyà pa máikrófóònù. Gbogbo máikrófóònù. Á dàkúrú tó lọ́wọ́ mi. Ẹ bẹ̀ sọ tinú mi. Ẹ gbọ́ sọ̀rọ̀. Sọ́ọ̀nì. Kàkàkí dúró. Wọ́n ní wàrà káwà kan tó àti dẹ́. Bọ́ọ̀lù yẹn pẹ́ súnmẹ́ǹtì àgbọ̀dọ̀ àtẹ̀ṣe mọ́. Mọ́túmọ́tú ẹgbẹ́ tó máa lọ́jú. Ìyàwó ìyàwó ẹgbẹ́ tó yàtọ̀ sí.
Èmi mọ Sunday kò ṣeé yọ̀gbò sí. Sunday mọ́júmọ́jú máa gbé àtọ̀lọ́dí àwọn òbí ẹgbẹ́ anybody. Àwọn tí ọlọ́pàá akẹ́kọ̀ọ́ kan bí ẹlòmíì ráìsì tó jẹ ló máa pàdánù. Bẹ́ẹ̀ ló sọ fún ẹ tó jẹ epo tó jẹ tán tó jẹ ìrẹ́ bẹ́ẹ̀ tó jẹ ló pàdánù. Orúkọ mi ò tí pààrọ̀, èmi ni Ọlátúndé ọmọ ọ̀gíní ọ̀gíní mọ́jèlùké gbọ́dọ̀ ọmọ.
Ìgbòho. Olóyè, wọ́n fẹ́ fún yín láwọ̀ ọdún kan, wọ́n fẹ́ gbé ìkọ̀kọ̀ fún yín. Ìgbòho Iron Lady. Gbogbo nǹkan pariwo aago 7 wọ́n lè yí kò bí. Sókà nílé Sunday Igboho lẹ́sìn parí pátí yòókù. Ó ti torí sẹ́bẹ̀. Àwọn kan bẹ̀rù gbogbo àti ẹ̀ka kan bójú wọn ọ̀gbọ́n kankan wọ́n ti gé tí wọn lọ. Ẹ lè pa náà bí. Olóyè, àwọn Iron Lady, àwọn Ìgbòho Iron Lady, wọ́n ní wọ́n fẹ́ gbé àwọn ọdún kan fún yín. Àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ẹni tó lọ rí tó bọ̀.
Yorùbá Nation.
Ẹjọ́, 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 ẹ wo ẹjọ́.
Àwọn ọba tó yẹ ká mọ bí tọrọ bá lè Yorùbá ni wọn.
Mr. White.
Bàbá àgbà ń bẹ bí ọba orílẹ̀ kẹta. Ọba tí èèyàn máa ń sí tó yẹ kí Yorùbá máa jẹ́ ká mọ̀ sọ̀tà ká mọ̀ nípa lọ́ba ni. Nígbà tí mo wà nínú ẹ̀wọ̀n ní Bẹ̀rẹ̀, Buratai ni Buhari sáré sọ di ambassador ìjọba ọmọ mi sílẹ̀ rẹ̀. Buratai wá pé àwọn ọba ilẹ̀ Yorùbá jọ. Ó lọ fẹ́ bá wọn ṣe mítìn. Kábíyèsí ilé orílẹ̀ kẹta sọ fún wọn nínú mítìn yẹn pé mò ń bọ̀ fúnra mi live nínú bísí lọ fún mi sí lórí YouTube àbí lórí Facebook. Kábíyèsí sọ orílẹ̀ kẹta sọ mẹ́ pé gbogbo àwọn pátá ìjókòó tẹ̀ pátá ìjọba ilẹ̀ Yorùbá. Ó ní mítìn kìlẹ̀ fẹ́ wá sí. Ẹ lọ sí ọmọ wa Sunday Igboho, ẹ lọ bá ní ẹ̀jẹ̀. Ẹ pẹ̀gbọ́n ẹ̀, ẹ kọ̀rẹ́ ẹ̀.
Block gbogbo view camera
Ẹ lọ dúkìá ẹ̀jẹ̀, ẹ tì mọ́ lẹ́bẹ̀rẹ̀. Ẹ wá pè wá sí mítìn ká mọ̀ sí mítìn. Ó ní mítìn kìlẹ̀ fẹ́ sí, ẹ lọ fọmọ wálẹ̀ ẹ lè kí sòkú àwọn tẹ padà. Láti sọ àwọn sọ pé má jà bú àwọn ọba wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tá mọ̀. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Bàbá dẹ̀ ní àṣemọ́ àṣemọ́ nìyẹn. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Ẹ jẹ́ ká máa yin àwọn ọba wa. Ẹgbẹ́ bàbá tí bàbá kábíyèsí ògiri yẹn, ó ti mọ̀ wọ́n gbà tí mo ti wà ní Mọdákẹ́kẹ́.
Ẹ wo ẹjọ́, ẹjọ́.
Bàbá mi Olúgbọ́n, ó ní bíjọba Nàìjíríà ọba fún Sunday Igboho ní amnesty kó wá sọ̀kú ìyá ẹ̀. Àwa ọba ilẹ̀ Yorùbá máa parapọ̀. Àkúnlẹ̀ amnesty kó sọ̀kú ìyá ẹ̀. Kí ni mo ṣe tí ẹ̀ẹ́dẹ̀ DSS ní kọ́ ló gbé mi wá? Mo ti wá dé sí i. Amnesty àṣẹ Ọlọ́run ló fi gbé amnesty wá. Ọlọ́run bá ló fún ní amnesty torí kó dá ẹ̀mí mi sí. Ẹni nìyẹn. Amnesty tí mo wá gbé wá, mi ò gbé lọ Kaduna, mi ò gbé lọ Kano, mi ò gbé kọjá ilẹ̀ Yorùbá nítorí pé mo kọlà. Yorùbá ló gbé Nàìjíríà lọ́wọ́. Tí a bá wá ní àṣemọ́, àṣemọ́ nìyẹn. Ẹ lè máa dúnkokò mọ́ àwọn bàbá wa. Ẹ lè máa pa àwọn bàbá wa lẹ̀ Yorùbá. Ẹ lè ṣe dání. Àwọn bàbá mi ní kàkà kí n dọ̀bálẹ̀ fún bàbá kí n kúkú kú dànù. Níta dẹ́dúró sẹ̀. A fẹ́ jẹ́ kí gbogbo
Àwa Yorùbá la gbé Nàìjíríà lọ. Tàbá wa tí British bá so wá pọ̀, tàbá wa ní ìgbéyàwó tẹ́ ṣe fún wa, àṣẹ mọ́. Yóò ṣẹlẹ̀.
Ayé wa tó ń bá yẹn báyìí. Ẹ kí n gbá kára ẹ̀ dànù, ọmọ gbà mí o. Ọkọ̀ tà gbà mí gbà mí.
Mi ò support anybody. Mi ò lè gbìjà anybody. Ohun tí mo sọ fún yín ni pé àwọn ọmọ Nàìjíríà ni a gbé, àwọn ọmọ Yorùbá la gbé Nàìjíríà lọ́wọ́. Tàbá dẹ̀ sọ pé àṣemọ́ àṣemọ́. Torí pé ọmọ Yorùbá kọ́ ló ní bọ́lọ̀. Àwọn kẹ́ni kí ló ti mọ̀ fún wa tí mo kó bàbá Tinubu wá tí mo fi mọ̀. Tó lórí bọ́lọ̀ pa mí mọ́lé. Tó ló ṣèjọba ń gbàgbọ́ àtà. Ṣé ẹnu bàtà ti dé ìkọ́ni kí mọ̀ sí Yorùbá nìṣẹ́? Láàrin bí oṣù 7 tó ti gbàjọba Nàìjíríà sọ ni mọ̀ sí Yorùbá nìṣẹ́. Wọ́n ti ṣe Yorùbá nìṣẹ́ kó tó dé. Àdé ń kọ̀ntínú. Àwọn ọmọ ẹgbẹ́ Nàìjíríà lọ́wọ́ tí ẹ bá fẹ́ tàbá làṣẹmọ́ àṣẹmọ́ nìyẹn. Tí ẹsẹ̀ tí wọ́n fẹ́ rí wọ́n fún lọ́ọ̀yà mi pẹ̀lú ìyọ̀ alájẹ ìgbésí lẹ́tà. Wọ́n jọ wà lọ́fíìsì mi, wọ́n fún lẹ́tà kó mú mi wá, màá wá bá wọn. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n pè mí sàbùjá ìsọmọ Fúlàní. Wọ́n pè pẹ̀lú mi lẹ́tà, wọ́n pè sí gbogbo ayé pé kí n wá. Kí pépà gbé, kí tẹlifíṣàn gbé pé àwọn pè mí, wọ́n dẹ̀ fún pẹ̀lú mi lẹ́tà. Wọ́n pè mí síbàdàn lọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé, kí Ṣèyí Mákindé ọ̀la bí ẹ̀kọ́ pa mí lójú ẹ̀. Ṣèyí Mákindé ọ̀la lé tọ́ba tó wà lè pè sọ́dọ̀ Ṣèyí Mákindé, wọ́n pè mí sí Èkó lọ́dọ̀ Nàìjíríà Fúlàní kọ́ pa mí lójú. Tí mo bá lè pè mí sí ọ̀dọ̀ Sanwó-Olú, wọ́n pè bàbá Abíọ́dún òdi ẹ̀ ní gbà. Bàbá Abíọ́dún ò ní gbà kẹ́ pa mí láéláé. Yorùbá lẹ sọ.
Jẹ́ kó mọ̀, Koiki Media bring the world closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep. Mo fi wípé ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọmọ ilẹ̀ Yorùbá, wípé ẹ gbọ́ ohun tí.
Mo kí gbogbo àwọn ọba wa tó wà lẹ́yìn lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ kí àwọn mọ̀mọ́ wa, mo kí ọkùnrin, mo kóbìnrin káàkiri àgbáyé. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kí ẹ̀mí yóò kú kẹ́kẹ́ òkú délé. Ẹ ṣe kú àdúró tì mí. Ọlọ́run bá mi dúró tì mí. Ọlọ́run ò ní dá yín tàn náà. Àtẹni tó nífẹ̀ẹ́ mi, àtẹni tí Ọlọ́run fọ́ọ̀sì mi, Ọlọ́run fọ́ọ̀sì mi lórí. Ohun tí mò ń sọ tó bá yá yóò padà yé yín. Pé kẹ́kẹ́ àtúkà pẹ̀lú Nàìjíríà. Orí wípé Fúlàní ò fẹ́ràn wa. Fúlàní ò sì kí ni? Bóyá tó bá parí tán, ẹ̀rẹ̀ tì mí. Tí mo sì wà lórí ẹsẹ̀ mi títí. Wọ́n jẹ́ ká mọ̀ pé Yorùbá ló gbé. Yorùbá dẹ̀ ti wà kí Nàìjíríà tó ṣe kí ni? Jẹ́ kóòtù òkìrì. Ìgbà tí British dé, wọ́n sọ wá pọ̀ lágídí. Kí ni mo sọ fún yẹn? Ó lè fi expire. Ẹ lè dúnkòokò mọ́ wa mọ́.
Aláyé ti dé padà.
Ibi tí Nàìjíríà dé dúró sí, gbogbo wa la mọ̀ pé Nàìjíríà yẹn kò sí kòkó. Àwa ọ̀rọ̀ bàbá wa tí Ọlọ́run kó ní ìjọba Nàìjíríà lọ́wọ́. Security ilẹ̀ Yorùbá ṣe pàtàkì. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń dẹ́kun bàbá ní kó wọ́n bá àkẹwà jẹ́ ẹ̀nà òṣèlú. Nílé tá a dé yìí sí, abẹ́kẹ́yìn bàbá wa ìjọba wa fi support wa. Ká security rẹ̀, ká monitor gbogbo ibi tí wọ́n bá yẹ ká monitor. Kí olóko lè mọ lóko, kí olóko lè mọ ṣe kí olóko. Àwọn Fúlàní rẹ̀ ti mọ̀ pé àwa la ní Nàìjíríà. Táwọn bá fẹ́ àlọ́ lọ wà ní. Wọ́n lè ti dájú àlọ́ lọ wà ní. Wọ́n wá rọ bàbá tó wà bẹ́ẹ̀ nísìnyí. Àìdá kí wọ́n ṣe because wọ́n ti mọ̀ pé nǹkan ti bàjẹ́. Buhari ti bá gbogbo ẹ̀jẹ̀. Buhari ti ṣe kí ni mo pè é. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ fún mi. Ẹ̀yin fúnra yín ọ̀tẹ̀ ní bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé Buhari ló pa Nàìjíríà jẹ́. Ẹ mọ̀ pé Fúlàní àwọn náà ń pa Nàìjíríà jẹ́. Kì í ṣe Ìgbò, kì í ṣe Yorùbá. Fúlàní ní pa.
Nàìjíríà jẹ́. Mo wá rọ bàbá wa àìdá kẹsẹ̀ sọ́sọ́rì tàbí kẹsẹ̀ wà àgbọ̀mọ̀ lọ́nà ẹ̀ torí pé àwọn ọ̀gá wọn ṣe mọ́. Pẹ́sẹ̀ tó ti jẹ́ Nàìjíríà mú àmì sísè Yorùbá méjì lọ́wọ́ ní bàbá Ọbásanjọ́ àti bàbá Tinubu wà rẹ̀ yíbò kan. So tó bá jẹ́ pé wọ́n Nàìjíríà ni wá Fúlàní ni wọ́n lọ pa bàbá olóko wọ́n mọ̀ sọ pé sọ Àbújá lódùn. So wá ẹgbẹ́ tẹ bá bẹ tí ó kúrò mi sì sọ̀rọ̀ la pé Buhari ló Fúlàní nígbà tó gbàjọba ní 1988, bó ti di bọ́là tó pa gbọ́ ẹ̀jẹ̀ tí dọ́là lókè kí Babangida tó lè pa. Babangida dìbò tẹ́ pàlà Abíọ́lá kò gbéjọba alẹ́ torí Fúlàní ti ní plan. Àwọn Fúlàní ni wọ́n ń ba Nàìjíríà jẹ́. Nàìjíríà ò lè wọ́ ẹ bírèkì ẹ̀ káfíńtà wọn lọ́mọ ẹ̀ ṣe wọn.
Ẹ ṣe gbogbo ṣe gbogbo a fi àsìkò yìí present aago ìfún ànábì wa ìjáyà.
Wọ́n sọ̀rọ̀ tí Ọlọ́run mọ̀ tó ṣẹlẹ̀ ní sàlẹ̀ ẹlẹ́dàá ìfọwọ́.
A fi present àwọn tí fún aago ìfún ọ̀gá wa, olúwa mi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Yorùbá Ọlọ́run ní kílẹ̀ ìwọ́n bàjẹ́. Yorùbá ní sọ. Ẹ bọ̀dá mi, bọ̀dá Kọ́lá, wọ́n sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn yóò wọ́n parọ́. Èmi àti wọn máa sọ̀rọ̀ dáadáa. Olówó ni wọ́n. Èmi kì í máa sọ pé bọ̀dá ẹni bá yín fowó káàdì ránṣẹ́ kò sí rọ́mbẹ̀. Wọ́n máa ń pè wọ́n lọ ní báàkì lọ gbowó lẹ́ẹ̀kan jẹ. Mo ti ṣe kíláàsì kò tí ì jọ sùkà bó sùkà 100%. Ẹ̀gbọ́n rẹ̀ lè ṣe kúkú pẹ̀lú ìfẹ́ kẹ̀kẹ́ mú akọ́lẹ̀ sọ̀dà. Bọ̀dá Kọ́lá ń jà pẹ̀lú ohun orí afẹ́fẹ́ láti ìgbẹ̀mí mi lọ́dọ̀ àwọn agbélépa ní kò tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó parí Sunday Igboho náà ọ̀dà bákan náà Ọlọ́run níjọba yìí ẹ jẹ́ kí bàbá wa ọ̀bẹ ọbẹ̀ rẹ̀.
Àti ẹwà àti òmò wí. Àti ẹ̀ àti òmò wí. Thank you. Ẹ jọ̀ọ́, wọ́n ní kí gbogbo wa lọ jókòó. Wọ́n ní kí gbogbo wa lọ jókòó. Ijó ti dúró Sunday Igboho. Olóyè Sunday Igboho pẹ̀lú àwọn lọ́balọ́ba. Àwọn lọ́balọ́ba pẹ̀lú Sunday Igboho fẹ́ jó. Ní ìyẹn lọ́sọ̀ọ́, ojú wọn náà ṣe bí àwọn aláwọ̀ ẹ̀ náà gbà tuntun ni ẹ́. Àkàrà kókó dé ọ̀rọ̀ àmọ́ Àdìsá Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Amádìgún mi ọ. Àwọn tó pèsè kìlọ̀ nígbà kíkì ọ̀gàdà. Sunday Ìgbòho
Àwọn tó pèrò tó gbọ̀rọ̀ nígbà tó di ọ̀bàjẹ́. Gbogbo ni wọ́n mú wọn lọ sí ilé pa. Àgà kí wọ́n bá dúró. Ẹgbẹ́ mi àtúbọ̀ bẹ́ẹ̀ inú wa Ìgbòho ṣá. Àtẹ̀lẹ́ ló gbọ́dọ̀ ara wọn ni wọ́n ṣe. Àwọn ìkú mi ọ̀. Olú ọlọ́pàá jẹ̀lẹ̀. Gbogbo ìgbòho náà ló sì tó lọ́wọ́. Ọmọ Adéyẹmọ. Ọkọ̀ tó yóò sùn. Olóòtú ọkọ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n náà lòòtú ẹ̀sìn àdúgbò. Wọ́n kà kí kọ́ náà lòòtú. Ọmọ wọn. Wọ́n kà kí lòòtú. Ọmọ wọn. Nínú wọn lè. Nínú wọn lè sọ. Owó wọlé. Àwọn ẹni nísàlẹ̀ ògbé. Ọmọ àtòkù. Ọjọ́ kìí. Àgbàmọ́lì máa bẹ̀rẹ̀. Nínú wọn lè sọ. Ẹ̀gbọ́n ìbò. Ẹ̀gbọ́n àdìsá. Wọ́n ní mo mú wọn lè wọlé. Nínú wọn lè sọ. Àwọn bàbá àbàlíyá. Kí ni wọ́n lè sọ? Wọ́n tàbí kọ́ máa ń lò ó. Ọba aláàbíyá. Wọ́n sọ wọn kọ́ máa ń lò ó. Àwọn alábìsà. Ìgbòho ṣá. Àwọn òbí mọ́ mi. Ọmọ wọlé. Ọmọ wọlé. Ọmọ wọlé. Ọmọ wọlé. Ìlọsíwájú wọlé. Ọmọ ọdọọdún. Ọmọ ìlú òrìṣà. Kí ló wọlé ẹ̀dá? Ọmọ wọlé. Bàbá aláríyá ìlọlẹ̀. Bàbá aláríyá ìlọlẹ̀. Ìgbòho ìta. Ẹgbọ́n ṣẹ̀yìndé màmá lèrè dúró ní ọgbọ́n. Akọ̀kọ́ sí mi o. Ọgọ́rọ̀ ọmọ. Ìgbòho òòṣà. Alábìsá alábìkú. Ìgbòho òòṣà. Alábìsá alábìkú. Oníkan ló ṣe. Ìgbòho òòṣà. Alábìsá alábìkú. Alábìsá alábìkú. Lọ́jọ́ tí wọ́n wà fún mi. Ọmọ bá ṣe.
Ọmọ ni mo wà lórí ẹ̀. Ọmọ ni mo wà. Èmi ò yàtọ̀ sẹ́ka bí ẹni bá sábà. Ọmọ ni mo wà. Èmi ò. Ọmọ ìlú sábà òní nítorí ìgbò wọ́n ni wọ́n lọ. Ọmọ ni yóò sì yá. Ó ti sin màmá rẹ̀ ọ́. Ìgbòho ṣe. Ọmọ ni yóò sì yá. Ó ti sin màmá rẹ̀ ọ́. Àdìsá. Gbogbo wọn náà Olùwà. Ọmọ ni ó sì yá. Ọmọ ni ó sì yá. Ó ti sin bàbá rẹ̀ o. Àwọn ìsàn mi ọ̀. Ọmọ ni ó sì yá. Ọdún ó ti sin bàbá rẹ̀ o. Àwọn ọmọ yóò sí mi ọ̀. Ọdún ọ̀rọ̀ sọ yìí.